Káàbọ̀ sórí ìkànnì mi, Wá Kọ́ Yorùbá. Welcome to my channel, Wá Kọ́ Yorùbá. On this channel, we'll be teaching ourselves and we'll be learning about Yoruba and Yoruba culture. First, I like to let you know that Yoruba has more, is a respective language, so it has Ẹ and O, Ẹ and O, O for younger person or a friend, and Ẹ for someone who is older or officially. Today, lónìí, a ó máa kọ́ nípa àwọn ọ̀rọ̀ kéékèèké ní èdè Yorùbá. Àwọn ọ̀rọ̀ kéékèèké ní èdè Yorùbá tí àwọn olóyìnbó ń pè ní short phrases. Today we'll be learning about short phrases in Yoruba language. Ẹ jẹ́ ká lọ. In Yoruba, if I want to say welcome, we say ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Tervetuloa in Finnish. Tervetuloa. Ẹ káàbọ̀. And you can as well say káàbọ̀, which is welcome. The next one is, I want to ask, what is your name? Kí ni orúkọ rẹ? Like I said, we have O and Ẹ. I can say that to someone who is younger or someone I just met and I don't know. So I'll say, kí ni orúkọ rẹ? Mikä sinun nimesi on? Kí ni orúkọ rẹ? Mikä sinun nimesi on? Kí ni orúkọ rẹ? And tí o bá fẹ́ dáhùn, if you want to answer, you want to answer the person, orúkọ mi ni Ìbùkún. My name is Ìbùkún. Orúkọ mi ni Ìbùkún. Minun nimeni on Ìbùkún. Orúkọ mi ni Adé. Minun nimeni on Adé. And then if we also have this common one, say báwo ni, báwo ni, báwo ni, to someone who is younger. And then to someone who is older, you can't use the ṣé àlàáfíà lẹ wà. It's the same. Ṣé àlàáfíà lẹ wà, ṣé ẹ wà. Like, how are you? Or you can say mitä kuuluu, mitä kuuluu, báwo ni, báwo ni, mitä kuuluu ní àwọn èdè Suomi náà máa pè mitä kuuluu. You answer dáadáa ni, mo wà dáadáa, or dáadáa ni, dáadáa ni, on hyvä. It's okay, it's okay, or hyvä, I'm fine. Hyvä, I'm fine in Finnish, hyvä. Báwo ni, dáadáa ni. Thank you is ẹ ṣé for someone who is older or officially. Like I said, ẹ ṣé, or if you are talking to a group of people, ẹ ṣé o. And then one thing I have to let you guys know, O, O, O is always in our language, in Yoruba language. So don't forget, O, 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 ẹ ṣé o, o ṣé o, o, o. So ẹ ṣé, kiitos ní èdè àwọn Suomi, kiitos, ẹ ṣé. And tó bá tẹ̀lé pé rárá is no, ei ní èdè Suomi, rárá, rárá, no. And ní èdè Suomi, ei. And then if you want to say, are you going? Níbo lò ń lọ? Níbo lò ń? I hope you remember. So tell me the one that you can remember right now. And then next time, we're still going to be talking about some of the phrases, short phrases tí a ó máa kọ́ in Yoruba and in Finnish.